Ẹ mà tún káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin ọmọ ìyá mi ògidì, ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Àsìkò ń tó, àsìkò ń tó, ọlọ́jọ́ ń kájọ́. Ibi tá a là ń lọ, ọ̀nà ló pọ̀, a máa débẹ̀ o, a máa débẹ̀. Kì í ṣe nítorí pé mo sọ bẹ́ẹ̀, nítorí pé Olúwa ti fọhùn, ó jáde, ó sọ̀rọ̀ sí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ dẹ̀ ń gbé ọ̀rọ̀ jáde láláì níbẹ̀rù. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ súnmọ́ mi ní àárọ̀ yìí, lọ́sàn-án yìí, lálẹ́ yìí, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, pàápàá jùlọ lórí èdè Nàìjíríà yẹn. Mo mọ̀ pé ti rí ojú yìí lẹ́ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì rí. Wọn ò ní fẹ́ ní kọ́kọ́ ṣe mí pẹ̀lú ògo Ọlọ́run. Èmi náà tún ní o. Mo ti sọ fún yín, èmi lọmọ ìyá inú ẹ̀jẹ̀. A lè má jẹ́ ọmọ ìyá kan náà, ṣùgbọ́n nínú ẹ̀jẹ̀ tí Ọlọ́run pè wá ní ọmọ Yorùbá, ọmọ ìyá kan náà ni wá. Ẹ súnmọ́ mi o, èmi náà tún ní o, Dr. Ọmọ́wùnmí Lawal. Mo fẹ́ fi tó wa létí, pàápàá jùlọ nísìnyí tí ó dàbí ẹni pé bàbá Tinubu, ó dàbí pé wọ́n ti fi èwo elépo pupa, wọ́n ti fi dí wọn létí, wọ́n ti fi blanket bò wọ́n lójú, wọn ò ríran mọ́, etí wọ́n ti gé, wọ́n ti dàṣàkẹ́ kalẹ̀. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ ní ìjẹta. Èmi fún ara mi, ńgbà tí mo gbọ́, mo ní, "Ah, bàbá Tinubu, àwọn ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ àti àwọn kiss ass kissers sí wọn, àwọn bíi Gbàjàbíàmílà, àwọn bíi Wálé Ẹdùn, àwọn bíi Yẹmí Kàdóso, wọn láti gbọ́ eléyìí." Ó ti kọjá àwa blogger tá ń pè wá blogger tá a lórí lọ́wọ́, tá a níṣẹ́ lápá o. Ṣùgbọ́n eléyìí tí mi ì bá sọ, tí mi ì bá gbé jáde, ẹ̀mí mímọ́ gan jẹ mí yà. Arábìnrin kan yá wa nínú ẹ̀mí, nínú Olúwa, Prophetess Fọláṣadé, mo tún pè Prophetess Fọláṣadé Ọ̀ṣuntóyì, Ọ̀ṣuntúyì, mo tún tún orúkọ wọn pè, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì lọ́n jáde, lọ́n sọ̀rọ̀. Wọn kàn sọ̀rọ̀ ń tọ́lọ́hún fi wọ̀n wọ́n lọ́sọ, torí mo mọ̀ pé àwọn ajẹgúdújẹrá tó mú wa mọ́lẹ̀, tó ń sọ wá mọ́lẹ̀, tó ń sọ wá di àgbàdo inú ìgò wọn tó ń fẹ́ ká lọ, wọn ò ní fẹ́ gbàgbọ́, torí gbogbo ohun táwa ń sọ létí wọn àtúntúfẹ́ tẹ̀ ni. Ṣùgbọ́n ìyá yìí ti jáde, àgbàlagbà ni wọ́n. Tí wọ́n bá ti wọ 70, wọ́n máa lọ sí 80. Wọ́n ní ohun tí Ọlọ́run fi wọn àwọn, ó kẹ̀mẹ̀mẹ̀. Ẹ bá mi pé bàbá Tinubu, ẹ yọ èdè owó elétí pupa tó fi sétí, ẹ yọ dànù, blanket tó fi bò wọ́n lójú, kẹ jóná. Ohun tó bá dà sí wọn lọ́pọlọ, kẹ fi formaldehyde, kẹ fi erase ẹ̀, torí tí bàbá Tinubu bá kọ̀ tó máa láwọn ò ní gbọ́, gẹ́gẹ́ bí màmá prophetess yìí ṣe sọ, ó ní ìmí àyà wèrè nínú wọn o. Gbogbo àwọn tó fẹ́ dí Yorùbá Nation lọ́wọ́, Ọlọ́run ti sọ pé ó máa lọ. Òun ti rí àsíá Yorùbá, òun tiẹ̀ tún wá rí, kí wọ́n ṣe pé àsíá Yorùbá nìkan, òun tún rí Pásọ Enoch Adébóyè nínú àlá yìí tí Ọlọ́run ní kó sọ̀rọ̀ concerning Yorùbá Nation. Bàbá alágbára nú ẹ̀mí nìyí o. Wọ́n Ọlọ́run ní kẹ́ dìde, kẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ọmọ Yorùbá yìí, kí Ọlọ́run kó lè dáríjì ẹ̀yin gangan alára tíyín nìyẹn o. Bàbá Adébóyè, Bàbá Adébóyè G.O. Redeem, wọ́n ní kẹ́ dìde, kẹ́ sọ̀rọ̀. Elijah sọ̀rọ̀ níjọ́sí, wọn gé lórí lọ o. Nathan wọlé, sọ̀rọ̀ bá David, David ò pa o. Bàbá Adébóyè, Enoch Adéjàre Adébóyè, wọ́n ní kẹ́ dìde nínú ẹ̀mí ló ti sọ pé ẹ dìde. Ọlọ́run fẹ́ ṣe nǹkan ràbìtì ràbàtà fẹ́yìn gan alára ni o. Wọ́n fẹ́ dárí ẹ̀ṣẹ̀ jì yín, nítorí pé ẹ̀yin gan ẹ ti tàsé ìpàṣẹ Ọlọ́run, ẹ ti ṣìnà, ẹ ti kùnà. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé àyè ṣì wà fún yín, àyè ṣì wà láti tọmọlúàbí yín ṣe, Àyè ṣì wà láti súnmọ́ Ọlọ́run padà. Bàbá Adébóyè, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di yín létí o. Èmi ń sọ tèmi o. According to Ezekiel chapter 3 verse 18, bí ẹ̀dá bá ń rí èèyàn tó ń ṣe nǹkan búburú, ó ní kẹ́ sọ fún gbéyà change. Òun ni mo ń sọ fún yín, bàbá Adébóyè. Ẹ ti ṣẹ̀, Ọlọ́run dẹ̀ mọ̀ pé ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á dáríjì yín. Ẹ wọlé tó òun wá, kẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ wá jáde, kẹ́ sọ̀rọ̀ nípa Yorùbá Nation, nítorí òun Ọlọ́run ti sọ pé Yorùbá Nation ń lọ. Ó wá lẹ́yìn tẹ́ wá sọ pé Yorùbá Nation ò ní lọ, ó ní ìmí máa kú untimely, ìmí inú yín máa ya wèrè. Bàbá Adébóyè, mi ò gbàdúrà kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí yín. Ẹ ti sin Ọlọ́run for more than 40 years, kò wá ní yẹ kí nǹkan kan búburú ká máa fi pè yín lẹ́yìn ọ̀la. Ẹ dìde o, bàbá Adébóyè, ẹ dìde kẹ́ sọ̀rọ̀ sí Yorùbá Nation yìí pé Ọlọ́run sọ pé òun máa pín, lílọ ti tó. Ẹ sọ̀rọ̀, bàbá Adébóyè, ẹ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó gbọ́n dáadáa lọ́wọ́ yín, kí ẹ lè rí rere pẹ̀lú Ọlọ́run, kẹ́ lè bí Ọlọ́run pàdé nígbà tí ọjọ́ náà bá dé. Ọlọ́run fún ara ẹ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mí o. Ọlọ́run dẹ̀ ṣe ẹ lè recognize prophetess yàtọ̀ sí fake one. Ẹ lọ wádìí Prophetess Fọláṣadé Ọ̀ṣúntúyì, òun ni mo porúkọ fún yín o, Fọláṣadé Ọ̀ṣúntúyì. Ẹ lọ wá, kẹ́ béèrè lọ́wọ́ wọn ohun tí Ọlọ́run wí fún wọn. Pastor to pastor, prophet to prophet, ẹni Ọlọ́run tó ẹni Ọlọ́run, wọ́n ṣàlàyé fún yín, wọ́n ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ ní orí tẹlifíṣọ̀n ohun tí Ọlọ́run bá wọn sọ, gbogbo àlá tí wọ́n rí yí pé àwọn ọmọ Yorùbá à ń lọ, à ń lọ, ilé tó ń lọ. Ó ní Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin tẹ̀ ń dí wa lọ́wọ́, tẹ́ ní kò ní ṣeé ṣe nítorí olè ọ̀kánjúwà ti yín, ìmọ̀tara ẹni nìkan, ìwà bàjẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kùn yín, olè ọlọ́ṣà yín. Ó ní tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi tẹ̀ mọ́ wọn létí. Wọ́n ní tí wọn ò bá jẹ́ ká lọ, yípe mi máa ya wèrè nínú wọn o. Èmi ò mọ ẹni tó fẹ́ kọ̀ dí àìmọ́ṣe sí Ọlọ́run. Ọlọ́run ní tí ẹ̀ bá jẹ́ kí Yorùbá Nation yìí kó ṣeé ṣe fún àwọn ọmọ wọn, ìmí máa kú untimely. Kì í wọ́n ń ṣe yín nìkan, tilé yín tilé yín, táyà yín táyà yín, tọmọ yín tọmọ yín, gbogbo yín lọ́lọ́run sọ pé òun máa fọwọ́ bà. Ìmí máa ya wèrè nínú ẹ̀yin tí ẹ jẹ́ ká ta fẹ́ lọ. Bàbá Tinubu o, Jagaban of Bourdillon, Bọ́lá Ahmed Tinubu, mo mà tún ké sí yín o. Ẹ ti rójú mi rí o, mo ń pariwo tèmi tó o, nítorí pé kí ni, mi ò fẹ́ kí ẹ̀jẹ̀ yín kó wà ní ọwọ́ mi àbí ọrùn mi. Mò ń sọ nǹkan tí Ọlọ́run ń sọ, kì í ṣe èmi, ò kì í ṣe wòlíì o. I'm not a prophetess, I'm just a child of God. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ní kí n sọ̀rọ̀, wọn ò bí mi rẹ kí n gbẹ́nu mi dákẹ́. Ń tẹ́ bá máa ṣe lẹ́ máa ṣe. Bàbá Tinubu, Ọlọ́run lọ́run ti pín Nàìjíríà, ọmọ Yorùbá ń lọ. Ṣùgbọ́n tẹ́ bá wá kọ̀, bàbá Tinubu, tó lẹ́yìn ilẹ̀ Ọlọ́run gbé sí orí àpèrè yẹn, ṣé mọ̀ pé mo ti máa ń sọ fún yín pé ẹ dédé dí orí àpèrè yẹn for fun? Kì í ṣe pọ́n ní kẹ lọ́bẹ̀ kẹ lọ kówó jẹ, kì í ṣe pọ́n ẹ lọ́bẹ̀ wọ́n ní kẹ lọ ra yacht, kì í ṣe pé ẹ wà lórí àpèrè láti máa flow everywhere tẹ́fẹ́ pẹ̀lú new airplane ni. Ọlọ́run gbé yín síbẹ̀ láti yọ àwọn ọmọ Yorùbá kò nù gbèkùn. Tẹ bá wá kọ̀, bàbá Tinubu, tẹ bá kọ̀, tẹ fẹ́ ní ẹ fẹ́ kọ̀ dá ìmọ̀ ṣe sí Ọlọ́run, ah, bàbá Tinubu, ìyà yín á pọ̀, ẹ̀sìn yín á ga lárúbá, àwọn ọmọ yín gan á jẹ́nu ìyà yẹn. Kì í ṣèmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ohun tí Prophetess Fọláṣadé Ọ̀ṣúntúyì sọ nìyẹn, pé tẹ bá dí wa lọ́wọ́, tẹ bá láàní lọ, Ọlọ́run ní ìmí máa ya wèrè wèrè nínú yín. Èyí tó máa kú untimely, ó máa kú. Èyí tó lọ́run máa tú aṣọ yìí lára ẹ̀, ó máa wà. Èmi ò wá mọ èyí tí Ọlọ́run fẹ́ ṣe fún kọ̀ọ̀kan nù yín, ṣùgbọ́n ohun tọ́lọ́run tó dábàá fún ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó jáde nínú obìnrin tàbí nínú obìnrin tó láwọn ọmọ Yorùbá ò ní lọ Lẹ́yìn tọ́lọ́run sọ pé òun ti ready láti separate wa, tó dẹ̀ ń fi ọ̀rọ̀ yìí tó fi ń wọn Prophetess Fọláṣadé Ọ̀ṣúntúyì lójú àlá, lójú oorun ní kétékété, ẹ̀ẹ́dẹ̀kọ̀ ẹlẹ́ẹ̀ní gbọ́ dẹ́ni ìyá ọwọ́ yín, ìyá orí yín, ọrùn yín ló máa wà, torí àwa ń kígbe fún yín. Bí gbogbo òyìn ò kígbe bàbá Tinubu, èmi Ọmọ́wùnmí Làwálì mò ń pariwo fún yín pé bàbá Tinubu, ẹ lọ ronúpìwàdà. Ẹ ti jẹ president ńsìn yóò ti lé ọdún 1 àti oṣù mélòó àti oṣù 4. Tẹ bá wá sọ pé ẹ tiẹ̀ ṣe mọ́, ó ti máa wà nínú record tí aláyé máa fi parẹ́ pé ẹ ti ṣe president rí. Èèyàn mà ló ṣe president fún oṣù 3. Abẹ́ ti gbàgbé ní fìdí ẹ gọ́ọ̀mẹ̀ntì tí Ṣónẹ́kàn, oṣù 3 péré mà ló ṣe, but ó wà nínú history Nàìjíríà sí ipe Mr. Chief Ṣónẹ́kàn ó ti ṣe president rí. Ẹ̀yin dẹ̀ ti ṣe fún ọdún 1 sí ọdún 2 ń lọ, ẹ fẹ́ jáwọ́ nítorí ìjẹkújẹ yín, nítorí ìbẹ̀rù àwọn Fúlàní, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ olóòórùn, àwọn abámàlúùsùn. Ọmọ yẹn lẹ́ ń bẹ̀rù. Ẹ̀ ń bẹ̀rù màálù bọ̀ tẹ́ ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ páyà Ọlọ́run. Bàbá Tinubu, tí yín máa dé bá yín nìyẹn o, tí yín máa dé bá yín nìyẹn. Nítorí èmi ọmọ mi yìí, mo ti sọ fún Ọlọ́run pé gbogbo ohun tó bá ní kí n ṣe ni máa ṣe. Ohun kí ohun tó bá máa tìdí ẹ̀bọ̀ kó tìdí ẹ̀bọ̀. Mi ní páyà ẹ̀dá títí kí n ṣe àfojúdi sí Ọlọ́run. Nítorí náà, bàbá Tinubu, mi ò bẹ̀rù yín o. Ń tọ́lọ́run rán mi, òun ni mò ń ṣe o. Ń tẹ̀yìn bá wá fẹ́ ṣe, ọwọ́ yín ló kù sí. Ọlọ́run ní ẹ bẹ̀rẹ̀ sí ní pín Nàìjíríà kí àwọn ọmọ òun, àwọn àyànfẹ́ òun, ọmọ Yorùbá, bó ṣe gba àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Fẹ́rò. Ọlọ́run lásìkò tó ta ló rán nígbà náà? Ẹ̀yin Mùsùlùmí, ẹ máa pè ní Musa. Moses làwa Kírísítẹ́nì ń pè. Àti Musa àti Mose, ẹnìkan náà la ṣì ń sọ̀rọ̀ ń pẹ̀. Ó dìde, ó lọ bá Pharaoh pé, ìwọ Pharaoh, Ọlọ́run mi ní jẹ́ kí àwọn ọmọ òun máa lọ kán lè ráyè sin òun. Òun ló tún ṣẹlẹ̀ yìí o, bàbá Tinubu. Ohun tá à ń sọ yìí, ó ti lé ní maybe 4,000 years ago, I don't care what time. Òun ló fẹ́ tún ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá tí ẹ tẹ fẹ́ kẹ̀yìn sí. Ẹ̀yin lọ́lọ́run fẹ́ lò, bàbá Tinubu, Jagaban of Bourdillon, Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin lọ́lọ́run fẹ́ lò láti mú ọmọ Yorùbá kó onú ìgbèkùn tí Britain kó wá sí láti 1914 pẹ̀lú amalgamation nonsense, amalgamation madness. Ọlọ́run wá fún yín ní àpèrè yìí pé kí ẹ gbé wa kó onú ìgbèkùn, kúrò nínú òṣì, kó onú ìṣẹ́, kó onú ìyà. Ṣùgbọ́n ẹ fẹ́ jókòó síbẹ̀ nítorí n tẹ́ fẹ́ jẹ, nítorí ìmùlẹ̀ tẹ́ ti bá wọn Fúlàní ṣe, nítorí pé ọwọ́ ti yín gan ò mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ nǹkan tí mo sọ, ọwọ́ yín ò mọ́, bàbá Tinubu. Ṣùgbọ́n kò sí bí ẹ̀ṣẹ̀ yín bó ṣe lè tó, kò lè bọ́ Ọlọ́run lẹ́rù, nítorí Ọlọ́run ó dáríjì Paul, Apostle Paul tó ń pa àwọn ọmọ Ọlọ́run. Bàbá Tinubu, ẹ̀yin gan ẹ ti fa ìgbèkùn fún àwọn ọmọ Yorùbá. Àwọn Fúlàní ń pa wá lọ́sàn-án lóru, wọ́n ń wọlé, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé éèdì Ṣèyí Mákindé ni. Ṣé rò pé wọ́n máa dúró níbẹ̀? Kì í ṣe Ṣèyí Mákindé ló fẹ́ gbé. Wọ́n ń pàrokò fẹ́yìn ọmọ Yorùbá ni yí pé tá a bá gbé yín, tá a bá pa yín, kí lẹ máa ṣe? Bàbá Tinubu, ẹ̀dẹ̀ ń gbọ́, ẹ̀míra ẹ̀mí kan, ẹ̀rù ò bà yín. Àánú àwọn ọmọ Yorùbá ò ṣe yín. Ẹ̀rí pé kà níyín, ẹ̀rí pé kà níyín. Ẹ̀yin ní 17 oil wells, 17. Bàbá Tinubu, ah, olè ọ̀kánjúwà níyín, ajẹkẹ́ni má yọ bàbá níyín, àgbà òṣìkà níyín. Ẹ ti wá rò fọ́ ìkà yìí sílẹ̀, ẹ ti rò pé àwọn ọmọ mẹ̀kúnnù nìkan la máa jẹ́. Irọ́ lẹ pa. Ṣèyí Tinubu á jẹ́ ń bẹ̀, Fọláṣadé yín á jẹ́ ayọ́, Àbíbá tí yín á jẹ́ ń bẹ̀ o, Ọláyínká yín á jẹ́ ń bẹ̀ o, Rasheedat àbí kí lorúkọ ọmọ ikú ṣèkà, Ọmọ rẹ̀ mí, wọ́n jẹ bàbá ńlá, wọ́n jẹ bámúbámú ayọ̀. Tí ẹ bá tètè dìde ń sìn, kẹ́ ẹ pé àwọn sánsán lọ́ọ̀yà yín tó ti sán lágbárí, torí wọ́n ti wọ́ kòtò, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ referendum àbí tó bá fẹ́ kọ láti pín Nàìjíríà. Bàbá Tinubu, ẹ jẹ bàbá ńlá yà. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín yí pé Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, ó ní Ọlọ́run sọ pé òun ti pín Yorùbá kúrò láàrin ìgbèkùn, kó àánú òṣì, kó àánú ìyà, ṣùgbọ́n èyí ló fẹ́ lò. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wá gbọ́ ohùn Ọlọ́run, tẹ́ ẹ̀ jẹ́ kí Ọlọ́run kó ṣe ohun tó lóun fẹ́ ṣe, because Bíbélì mi sọ pé, "Who sayest thou and cometh to pass when the Lord has not ordained it?" Èmi ò ní kẹ́ ṣe nǹkan tí ó kọjá agbára yín. Ohun tọ́lọ́run sọ pé ẹ máa ṣe, òun ni mò ń sọ fún yín pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní pín. Ẹ pín wá o, bàbá Tinubu. Ọlọ́run fọwọ́ sí, ó sign ẹ̀, ó ti deliver ẹ̀ fún yín o. Tẹ́ bá wá ṣojo, tẹ́ pera ní Jagaban, Jagabandit, gaba nonsense, gaba foolish, tẹ́ fẹ́ kọ̀ dí àìmọ́ ṣe sí Ọlọ́run, bàbá Tinubu, tẹ́ ń gbọ́ ohùn mi àti gbogbo ẹ̀yin sọ ń gbé tọ̀ bàbá Tinubu àti ẹ̀yin ọmọ Yorùbá mi ò gidi, ẹ bá mi jẹ́ kó dọ́dọ̀ ẹ̀, kó dọ́dọ̀ bàbá Jagabanu, kó dọ́dọ̀ Fọláṣadé Ìyálájé tó lè threaten gbogbo ọlọ́jà, but kò lè bá bàbá èso tọ̀rọ̀. Ẹ sọ fún Ṣèyí tó máa joyè amukun mẹ́kọ̀ọ́, àwọn ẹgbẹ́ ẹ̀ ní Traoré, ẹgbẹ́ Ṣèyí ní Traoré of Burkina Faso, ọmọ 36 year old tó ń ṣe bẹbẹrẹbẹbẹ lórí ìlú ẹ̀. Ẹ̀yìn kan kọ́wọ́ jẹ ni. Right now, Traoré, wọ́n ti ń fi picture ẹ̀, wọ́n ti ń gbé lárugẹ ní Kenya. Kenya, kí ni population Burkina Faso? 22 million. Àwa wá ní 200 million ní Nàìjíríà. À ń ṣe bí impotent observer, à ń watch history pass us by. Bàbá Tinubu, Traoré, ẹ ti bírú ẹ̀ dànù, ẹ ti ṣùgbọ́n ẹ̀ dànù, but leadership ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Traoré, ọmọ 36 year old, ó dájú gbogbo àwọn France, àwọn Amẹ́ríkà pé kó kó orí burúkú wọn kó ń lo òun. Ǹjẹ́ yìí lè sọ bẹ́ẹ̀ fún Fúlàní? Fúlàní wà nínú gbogbo Nàìjíríà tó ń ṣe ọṣẹ́ fún wa lọ́tún lọ́sìn, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ lè kó DSS lọ́bẹ̀ o, bàbá Tinubu. Mi ò rẹ yín kẹ́kọ̀ọ́ wọn ọlọ́pàá yín lọ o. Inspector General of Police Ẹgbẹ́dọ̀kun, kí ni iṣẹ́ as an Inspector General of Police of Nigeria? Ẹ kàn fẹ́ máa rúgá, kẹ́ máa pariwo ẹnu, kẹ́ máa ṣe bí ẹni pé ẹ̀yin lágbára wà bẹ́ẹ̀. Agbára òfòwò lẹ wá ní tí Fúlàní ń gbé éèdì governor? Ṣé ẹ mọ̀ wípé ó ń sún ọpọ́ yẹn ń sún kàn yín bọ̀? Mr. Ẹgbẹ́dọ́kun, àbọ̀ rò pé ìwọ gan fún ara ẹ tó péré ní Inspector General, tí Fúlàní bá fẹ́ gbé ẹ, wọn ò ní gbé ẹ. Ẹ wá ní gbogbo apparatus tẹ́lẹ̀ fi defend àwọn ọmọ Yorùbá, tẹ́lẹ̀ fi defend orílẹ̀ Nàìjíríà. Ẹni rọ́ ni kí Fúlàní máa pa wá lọ. Ẹ̀yin gan ò bọ́ o. Tẹ́ bá rò pé ọmọ Fúlàní lẹ fẹ́ máa fìyà jẹ, àwọn ọmọ Yorùbá lẹ fẹ́ máa fìyà jẹ, àwọn ọmọ mẹ̀kúnnù lẹ fẹ́ máa fìyà jẹ, àwọn ọmọ aláìlẹ́nìyàn lẹ fẹ́ máa fi jìyà jẹ, irọ́ lẹ pa. Àwọn ẹbí tiyín, ará yín, ìyàwó yín, àwọn ọmọ yín, wọ́n á jẹ́ ń bẹ̀. Ẹ wá ní opportunity láti safeguard wọn nítorí pé ẹ̀yin kò safeguard àwọn ọmọ mẹ̀kúnnù. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ tí wọ́n sọ fún yín yẹn o. Tí ẹ bá fẹ́ kí àdánwò kó wọlé tọ̀ yín wá, ẹ dìde. Ẹ̀yin olórí Yorùbá, ẹ dìde. Ẹ̀yin ọba lọ́ba lọ́ba, ẹ dìde. Ẹ̀yin politicians Yorùbá, tẹ́ bá ní guts, tẹ́ kì í ṣe impotent observer, ṣẹ́gbọ́n tí mo wí, tẹ́ kì í ṣe akútọ́ lọ, tẹ́ kì í ṣe adọ́run mọ́tọ́, ẹ dìde kẹ́ wọlé tọ̀ bàbá Tinubu lọ pé àsìkò ti yá. Olúwa ti fọhùn, àṣẹ dẹ̀ ti gùn. Tẹ́ bá dákẹ́ta ní ẹ fẹ́ kú nítorí ohun tí Fúlàní fẹ́ ṣe fún yín, ikú òjijì lọ́lọ́run ló máa pa yín.
Ọlọ́run ní mi inú yín máa ya wèrè nítorí pé ẹ fẹ́ jókòó lé ògo àwọn ọmọ Yorùbá, ẹ̀yẹ àwọn ọmọ Yorùbá. Ọlọ́run ní tí ẹ bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ, ìmí máa kú kó tó kú o. Èmi ò mẹ́ni tó jẹ́ o. Ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn nù yín, tẹ́ bá jẹ́ pé ilẹ̀ ń dí àwọn ọmọ Yorùbá lọ́wọ́ pé kó má lọ, ikú máa wọlé tọ̀ yín nìyẹn, àrùn máa gbé yín dè nìyẹn, wèrè máa wà nù yín nìyẹn. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, màá tún tún sọ fún yín. Ẹ wá tẹlifóònù nọ́mbà Prophetess Fọláṣadé Ọ̀ṣúntúyì. Gbogbo àlátọ́rí ló sọ yékéyéké, ló ṣètúmọ̀ ẹ̀ fún wa. Tí ẹ bá jẹ́ ká lọ, ẹ̀yin olórí tẹ pera yín lólórí, tẹ ti ń forí yín gbálẹ̀, tí Fúlàní ń ṣe gbàsgbòsì fún yín, tẹ wá ń bẹ̀rù Fúlàní, tẹ́ ẹ̀ níbẹ̀rù Ọlọ́run tó dá Fúlàní tó dá yín, ẹ máa kàn dín nídìí yọ̀ ni. Ọ̀rọ̀ yín máa lẹ́tí kẹ́ni, ẹ máa jẹ bàbá ńlá ìyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwa ò dẹ̀ ní sínú yín torí à ń kígbe fún yín. Bàbá Tinubu, mo mọ̀ pé ẹlẹ́ẹ̀gbọ́, ẹ̀ kí ń wo, ẹ̀ kí ń wo, ẹ̀ kí ń wo àwọn blogger, ẹ̀ kí ń wo àwọn lẹ́gbá. Èmi ò ń ṣe blogger o, olùkọ́ ni mí, tíṣà ni mí. Mo dẹ̀ ti ṣiṣẹ́ ní First Bank kó tó di pé mo kúrò Nàìjíríà again. Mo ń sọ fún yín nìyẹn pé instruction tí Ọlọ́run fún yín, there is no going back. Ṣé mo pé Ọlọ́run kì í ṣe ọmọ ènìyàn, kì í ṣe ẹni tó máa sọ̀rọ̀ tó máa kó jẹ́. Ọlọ́run ń bá yín sọ̀rọ̀, ó ń pàrokò fún yín pé tí ẹ bá jẹ́ kí Nàìjíríà kó pín bóun ṣe fẹ́ pín, ẹ̀yin gan ẹ délẹ̀ lérí, ẹ̀yin gan wọ́n máa rántí orúkọ yín táláyé máa fi parẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, bàbá Tinubu, tẹ́ ẹ kọ̀ tẹ́ni tí Fúlàní lẹ fẹ́ ṣe, ẹ̀tẹ́ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín, ẹkún àtòṣì ló máa pẹ̀yìn yín. Wọ́n máa fi ojú ọlá yín gbolẹ̀ nínú ẹrọ̀fọ̀. Already àwọn ọmọ Fúlàní ti ń lọ sórí TikTok tó ń ṣe ẹlẹ́yà yín. Àwọn Awíkóńkó tó ń vote fún yín, tó ń jáde fún yín, wọ́n ti ń ṣépè fún yín, bàbá Tinubu. Àwọn Ayọ̀mídé tó jẹ́ youth tó gbè lẹ́yìn pé bàbá wa ni ẹ jẹ́ kán ṣe, wọ́n ti ń jáde, wọ́n ti ń fi èpè ránṣẹ́ sí ìdílé yín. Ṣé ń tẹ́ fẹ́ nìyẹn? Àbí kí ẹ fẹ́ kí Ọlọ́run kó gbé yín lárugẹ, kó sọ àmì òróró kalẹ̀ sí yín lórí, kẹ́ máa níyì, kẹ́ máa kó máa tùbà, kó máa túṣẹ́ fún yín? Ẹ lọ́pṣọ̀n sọ bàbá Tinubu, àsìkò yìí ló yẹ kí ẹ di Ọlọ́run mú, kẹ́ ẹ máa béèrè pé Olúwa, níbo lẹ fẹ́ darí ọ̀rọ̀ yìí sí? Kọ́lọ́run dẹ̀ ṣàlàyé fún yín bó ṣe ṣàlàyé tó fi wọn Prophetess Fọláṣadé, olórúkọ ọmọ yín bọ̀tọ́ ó tọ́ ọmọ yín náà bí lọ́mọ, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, gbogbo ẹ̀ lọ́lọ́run fi wọ́n. Èmi ò ń ṣe prophet o, mo ti sọ fún yín o, bàbá Tinubu, ọmọ Ọlọ́run ni mí. Mo dẹ̀ máa ń jíṣẹ́ tọ́lọ́run rán mi torí wọn bí mi re kí n kọ̀dá ìmọ̀ṣe sí Ọlọ́run. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin olówó Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, Ọ̀tẹ́dọ́lá, Dr. Adenuga, ẹ̀yin ẹbí Ṣùbọ̀mí, at least mo ṣèrántí ẹ̀yin mẹ́ta yẹn. Ṣẹ́gbọ́n tí China lóun fẹ́ ṣe fẹ́yìn Africans? China lóun fẹ́ fún wa ní 60 billion, 60 billion ọmọ Nàìjíríà. China tó jẹ́ pé 30 years ago kò sẹ́ni tó fẹ́ ra pàǹdùkú tó ń tà. China ti wá di olórí, òun ló fẹ́ colonize àwa Nigerians. Tá bá wí pé China ni, ká tó wí po China ni. China tẹ̀ tún ní guts, ó ní the tenacity and the audacity, ó ní the impunity, torí pé ẹ jẹ wọ́n lọ́wọ́, wọ́n ń sì sí national balloon wa. Bàbá Tinubu wa ń kó wọn kẹsẹ̀ ọ̀tún àti tòsì, wọn kó síwájú, wọn lọ China máa lọ bẹ̀bẹ̀, wọ́n tún lọ tọrọ owó. Mẹ́wàá ti ṣe ẹ̀yin ọmọ Yorùbá, mẹ́wàá ti ṣe wá. Wọ́n ti gba Sátidé lọ́wọ́ wa, wọ́n ti gbé Sunday lé wa lọ́wọ́. Bìrìkó ti sọ wá dà pọ̀dà.
Fúlàní ti sọ wá di amùsùà, amùsùà tó ń fi ọwọ́ òsì gbá wa létí, gbá wa lọ́tùn. Ìgbò gan ti sọ wá di dàdándídí, ó ti sọ wá di súpọ̀ arogomu. 60 billion tí China fẹ́ fún wa, ẹ jẹ́ kí n kà á fún yín. Àwọn olè, àwọn olè tán jí more than 60 billion ní orílẹ̀-èdè yẹn. Elumelu, 40 billion ló jẹ́ federal government, lọ kólẹ̀. Elumelu of United Bank of Africa, ó lè ní ẹ́, 40 billion ìwọ náà jẹ́. Ó wá lẹ́nu láti sọ pé epo ò ṣe gbá kò ṣàwo. Ọmọ ọmọ jàgùdà jàgùdà pálí, ó lè ní ẹ́. Ike Imoukhuede, èyí tí wọn náà gbà lọ́wọ́ federal government tẹ́ ẹ̀ kólẹ̀, ẹ lọ kólẹ̀, ó lè níyìn o. Ó yẹ kójú tì yín pé China fẹ́ fún Africa, not even Nigeria, Africa ní 60 billion. Ẹ pín, 54 countries ló wà láfíríkà, bí 1.3 or bí 1.4 million or billion àkàwọn. Owó tí Elumelu jẹ́ Nàìjíríà lásán, ó lé ní 40 billion. Emefiele tó bá kó owó tiẹ̀ lẹ̀, almost a trillion ló jẹ́ federal government owó wa tó kó pamọ́ tó fi ń ṣe oríṣiríṣi. Akpabio olè òpònú ayírádà, 800 million tí wọ́n gan jẹ́, ẹ̀kọ́ lẹ̀. Ẹ̀dú, the young rascal bastard thief, wọ́n pẹ̀rẹ̀ lọ́mọ kiri yó, òun jalè pẹ̀lú àwọn wèrè tọkọra wọn jọ tán láwọn òṣèlú. Ọmọbìnrin láláì márì, láláì bímọ, ó ti di abiyagba. Lọ kó tiẹ̀ náà sílẹ̀ o, tán má dẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀. Kyari of NNPC, olè ní ẹ́, lọ kó gbogbo owó tó ti jí, ẹ lọ kó lẹ̀ kó lè tutù gbému fún yín o. Àti Emefiele àti Elumelu, olè ní gbogbo yín, ẹ lọ kó lẹ̀. Jimoh Mọ́fíà, olè níwọ náà o. Owó tó kó jẹ, ẹ kó lẹ̀. Fúlàní, ẹ kó lẹ̀. Gbogbo owó tẹ́ ti jí lọ́wọ́ wa, ẹ kó lẹ̀. Bàbá Buhari, bàbá Buhari tó ti fi gbogbo epo Nàìjíríà tó ti fi gbawó, lọ kó lẹ̀ o. Otherwise, ìwọ gan máa rí kú òjijì rẹ. Àwọn ẹ̀yin tí mo kà yìí lásán, 60 billion and more á jáde lápò yín tẹ́ bá kówó tẹ́ jílẹ̀. Gbogbo owó tí gbogbo yín jí, ó ju 60 billion tí Chinese fẹ́ fún Áfíríkà. Áfíríkà, ó fẹ́ fún Áfíríkà ní 60 billion. Owó tí ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ kó jẹ lásán, ẹ̀yin politicians wa, ó lé ní 1 trillion, ó lé ní 2 trillions. Chinese àwa pín one point something million fún yín, ẹ wá nínú yín dùn. Ọmọ àlè nìyín, ẹ̀yin adójútì ní ọmọ Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ lówó gan lọ́wọ́, èló ni Chinese fẹ́ fún yín tí ẹ̀ ti ṣùgbọ́n ẹ̀ dànù? Ẹ́ Ọ̀tẹ́dọ́lá, ṣé Chinese á fún ẹ ní 1.2 billion nísìn, á lóun fún ẹ lówó gidi, nígbà tí owó tí wọ́n gan generate ó lé ní 1.5 billion? Bàbá Adénúgà, ẹ mà worth 11 billion. Ṣé 1.2 billion tí Chinese fẹ́ fún Nàìjíríà ló fẹ́ jọ yín lójú? Bàbá Tinubu, ẹ̀yin fún ara yín, Jagabanu, owó tẹ́tí kọ́mì, bàbá lámilámi yín, ṣé kò lé ní 60 billion ní bàbá Tinubu, tí China máa sọ pé òun fẹ́ pín 60 billion fún gbogbo Áfíríkà? Insult upon injury, insult of the highest order, insult tó fi ojú àwọn ọmọ Yorùbá pàápàá tó forí wa gbálẹ̀. China ó fẹ́ fún wa ní 60 billion ní Áfíríkà, kò ní ní Nàìjíríà o. A jẹ́ pé olórí burúkú nìyí tẹ́ bá gbarú owó yẹn, èyí tó bá kàn yín lọ́wọ́ China.
A jẹ́ pé olórí burúkú ní gbogbo èèyàn ọmọ Nàìjíríà tẹ ní owó lọ́wọ́, tẹ ti jí owó òòlù yìí tẹ kó lọ, àtàtìkù ní o, àtẹ̀yìn ìyókù ní o, tẹ ti lọ sí Dubai, tẹ ti lọ ralé, tẹ ti lọ ralẹ̀. Diezani ìwọ náà, wọ́n ní 3 billion ló kó jẹ́. Ẹ kọ ẹ̀fẹ́ kólẹ̀, ẹ máa kú lẹ́láì kólẹ̀, ẹ dẹ̀ máa dàálẹ̀ ni. Ẹ wò mí dáadáa, ẹ ní gbé lọ sí hell tẹ́ ń lọ, torí hell ni most of you lọ. Hell ni most of you ń lọ, torí ẹ ti pa àìmọye èèyàn ní Nàìjíríà, ẹ ti pa wọ́n run. Bàbá Tinubu, ẹ̀yin gangan apanimáyọ̀dà nìyín. Bẹ́ẹ̀ ṣe ń fi bullet pa wá, lẹ́ ń pa wá pẹ̀lú oúnjẹ, lẹ́ ń sọkọ dáláìmọ̀ ṣe, lẹ́ ń sọ̀yàwó daṣẹ́wó kalẹ̀, lẹ́ ń sọ àwọn ọmọ wa di 419ers, lẹ́ ń sọ wọ́n di scammers. Ẹ dẹ̀ rò pé ń ṣe nǹkan gún mọ́. Oko bànújẹ́ tẹ́ ń sọ sínú inú ilé àwọn ọmọ Yorùbá, Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní dá padà sínú ilé yín. Ẹ̀yin ní ìyá alájẹ́ tẹ́ gbé gbogbo ọrọ̀ ajé ọjà lé lọ́wọ́, ó tiẹ̀ ti fẹ́ máa kọjá Èkó, ó ti ń lọ sẹ́jọ́, ó fẹ́ máa lọ káàkiri. Over 1 billion lẹ́gbẹ́ lọ́mọ yín lọ́wọ́. Iṣẹ́ kí ló ṣe? Ta ló appoint ẹ̀? Ìyàwó yín Olúrẹ̀mí lẹ́kún. À àdúrà ní kó máa gbà kọ́ lọ́run ẹ̀ lẹ́kún, torí wàá sunkún yẹn dọ́jọ́ alẹ́ tó o bá ṣọ́ra ṣe. Olúrẹ̀mí fi 250 million decorate. Ṣé heaven ló ń decorate ní àbí hell? Ẹ̀dẹ̀ ní kò sí ọ́fíìsì fún first lady, but ìyàwó yín náwó fàǹdàfàǹdà. Wọ́n ti ní ọmọ kúṣẹ̀ tó bá délé ọlá, tó délé owó, á máa tẹ̀bẹ̀ báṣubàṣu, yàmàyàmà yàmàyàmà. Òun ni Olúrẹ̀mí yín ṣe. Ṣé tó bá jẹ́ owó tiẹ̀, àpò ààrẹ àwítọ́ lóun ò nídìí owó Nàìjíríà, 250 million, ṣé inú àpò bàbá ńlá bàbá ẹ ló ti jáde àbí inú àpò ọkọ ẹ? Torí olè kan náà ní gbogbo yín. 250 million tó o bá fi ra company sílẹ̀ fún Nigerians, ó kéré pọ̀ jù àgbẹ̀ èèyàn 50. Òwò wá ná fún decoration. Ṣé decoration yẹn ṣe máa gbìn, ó máa dóúnjẹ fún wọn? Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè àtọ̀húnrìn wá, ẹ̀yin ọmọ àlè adójútì ni. Bàbá Tinubu, ṣe ní tẹ gbélé wa lórí? Ṣe gbé tẹ gbélé wa lórí? Ẹrù pé níyàwó abiyagbalẹ̀ ní Jezebel tó ready láti tẹ́ anybody mọ́lẹ̀, tó ready láti fà wá ya. Ṣùgbọ́n bógo ṣe ń jẹ́ ti Ọlọ́run, if I'm a child of God, ìyà máa bẹ̀rẹ̀ sí ní wọnú ilé yín. Ẹkún àti òṣè ó máa wọnú ilé yín. Àìsàn tẹ́ fi ń pa àwọn ọmọ Yorùbá lẹ́kún á wọnú ilé yín. Ikú òjijì á wọnú ilé yín, nítorí pé kí ni? Apànìyàn ni yín, bàbá Tinubu. Ẹ dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run, ẹ̀ lẹ́mìí ìdáríjì. Ọlọ́run á wá jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín, àyàfi tí ẹ bá ṣe ti Ọlọ́run. Ẹ wò mí dáadáa, mo ti kọjá ní tó ń fi ìbọn ìbọn lé kiri, ikú lé kiri. Tẹ bá rí ṣe, iná Jésù lè máa bá pàdé. Ẹgbọ́n tí mo sọ fún yín, níjọ́ tẹ bá rí olóòótọ́ ṣe pé Ọmọ́wùnmí Làwálì ló kàn, mo sọ fún yín, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, bí ọlẹ́ Ọlọ́run ṣe ń bẹ ní ayé, iná Ọlọ́run ló máa jáde sí yín, ló máa jó yín bíi gúgúrú. Ẹ sọ fún àwọn oníṣẹ́ yín bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ yí pé Ọlọ́run á jó yín bíi gúgúrú ni. Bó ṣe jó Sodom and Gomorrah, á jó yín. Ẹ ní kegungun, ẹ máa di powder ni bíi gúgúrú tó jóná. Ẹ̀yin aláìní ti ju ọmọ Yorùbá tẹ́ ń gbè sẹ́yìn bàbá Tinubu, èmi lọ́kàn ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfíńsì tẹ̀tẹ̀ lòmíràn á ti filẹ̀kẹ̀ sí ti bàbá Tinubu, ó ti já, ó ti wọ́ dànù. Tẹ́ bá wá ní ìbẹ̀rù Ọlọ́run tí kì í ṣe ènìyàn lẹ́bẹ̀rù, ẹ bẹ̀rẹ̀ sí ní pàkórókò fún bàbá Tinubu pé bàbá Tinubu, ilé ti yá. Táwa ò bá ríran, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì rí, Ọlọ́run ti ṣàlàyé fún bí gbogbo ẹ ṣe máa lọ. Ẹ lọ bí bàbá Tinubu, ẹ rọ àwọn sàngbẹ́tọ̀ yín, àwọn Fẹ́mi Gbàjàbíàmọ́lẹ̀, ẹran lọ kọ́ wá Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì lọ. Mi mọ state tán wà, bí Èkìtì ni, bí Oǹdó ni, ẹ wá wọn lọ o, bí Ọ̀ṣun lọ wà. Ẹ rán ọmọ yín gan lọ, ìyálájé, kó lọ bèrè wá fún yín ohun tí Ọlọ́run wí, torí otí ti yín ó ti di etí Àṣàkẹ́. Wọ́n ti gé yín létí lọ, bàbá Tinubu. Wọ́n ti fi òru olépo pupa dín yín létí, ẹ̀ gbọ́n kankan mọ́. Ojú yín gan, ojú ayé lẹ ní, ẹ̀ ní ojú tí ọ̀run. Ojú yín ti fọ́, bàbá Tinubu. Ṣùgbọ́n Olúwa ṣí ohun tó fi de ojú yín, tó fi dè yín mọ́lẹ̀. Mo gbàdúrà sí ọ̀run lẹ́nìí pé kọ́run já dànù, kí ẹ̀jẹ̀ Jésù kó dì yín lámùrè, kẹ́ ẹ ní ìgboyà tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ní, kẹ́ ẹ ṣe akọni ọmọkùnrin. Tẹ́ bá fẹ́ jí owó, ẹ ní ìdí gbogbo eléyìí, ẹ mọ bẹ́ ṣe ń jí pàṣípàṣẹ. Ṣùgbọ́n tó máa benefit àwa 50, 60 million ọmọ Yorùbá, tẹ́ máa jẹ́ ká lọ ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀, tá máa lálàáfíà, tá máa lọ sí orílẹ̀ tó ń pè wá Yorùbá Nation, tẹ́ máa gbà kí àwọn ọmọ Ìgbò náà bá tí wọ́n lọ, tẹ́ máa gbà káwúsá kán lọ deal pẹ̀lú ìgbésí ilé ayé wọn. Àwọn tó bá dẹ̀ fẹ́ join, olúkálukú kán lọ join. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jẹ́ kó rí bẹ́ẹ̀, bàbá Tinubu, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa, ẹ ti tọrọ ikú àti àrùn ní ọwọ́ Ọlọ́run. Bọ́lọ́run ṣe wí nìyẹn, according to Prophetess Fọláṣadé Ọ̀ṣìtúnyì. Ó ní mi máa ya wèrè nínú yín, ìmí máa rí kú òjijì yé, àìsàn wọlé tó ẹlòmíì tí kò ní jáde títí ọjọ́ kú. Olúwa máa tú mi sí òónú yín, ó máa fi ọlá yín, ó máa sọ di yamayama, rédèrèdè, rádaràdá, játijàti. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àárọ̀ yìí, kí ọ̀nà kí ó lè tùbà, kó lè túṣẹ́ fún yín. Èmi sọ tèmi tí ń ṣe ti kókóra, nítorí bó ṣe ń dùn mí lọ́kàn ni mo ṣe wá bá yín sọ. Owó tí China fẹ́ fún yín kò tó owó tí ẹ̀yin mẹ́wàá mọ́kànlá tẹ jí ní orílẹ̀-èdè yẹn. Tẹ bá wá ní ẹ fẹ́ kí China fún yín lówó, ẹ máa tún di ẹrú China ni. A máa tún ẹ fẹ́ sọ wá di ẹrú China. Àwa ọmọ Yorùbá ò ní ṣerú ẹnikẹ́ni. Ẹ gbọ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ gbọ́ mi láàárọ̀ yìí o. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé bàbá Tinubu létí. Ilé ti yá o. Olúwa ló wí bẹ́ẹ̀, ló fọ̀ bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn. Ẹ má pariwo ebi ń pa wá, kò sí ebi mọ́. Níbi tí à ń lọ, a máa jẹ, a máa bùdànù ni, nítorí ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ Yorùbá, ilé ọgbọ́n, ilé òye nílẹ̀ wa. Àwa kan dẹ̀ ti wà àti fi gbogbo nta ní àti fi di pé Yorùbá nation or nothing, Yorùbá nation or nothing. We will not take it. Ẹ ní fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀. Tá a bá ti gba Yorùbá nation, ní tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Yorùbá nation ni o. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ jẹ́ ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olówó tẹ́ jẹ́ ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ìjòyè ìjòyè, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, tí ẹ bá sọ wípé a ẹ̀ fẹ́ lọ nítorí nǹkan tẹ́ ẹ̀ ní jẹ́ lábẹ́ Fúlàní, ẹ̀ ń fi kú àti àrùn ẹ̀ fi ṣeré. Ìmí máa ya wèrè nú yín ni o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Prophetess Afọláṣadé Ọ̀ṣuntúyì, ń tọ́lọ́hún sọ fún ni, ó dẹ̀ gbé jáde torí pé kò bẹ̀rù kankan nù yín. Tẹ́nikẹ́ni ò bá fẹ́ ya wèrè, tẹ́ ẹ̀ fẹ́ kúkú òjijì, tẹ́ ẹ̀ fẹ́ kí Ọlọ́run fọ aṣọ yín yín ya mọ́ yín lára, ẹ kìlọ̀ fún bàbá Tinubu ń sìn pé kó dìde, kó gbégbá pínpín. Tó bá lóun ò ní í ṣe é, ọ̀rọ̀ wọn alẹ́ tikẹ́, alẹ́ pàpàǹbarì, ojú Ọlọ́run á dínà, á jó wọn bí gúgúrú. Èmi sọ tèmi láàárọ̀, yọ̀rọ̀ yìí ò pọ̀ jù báyìí lọ. Mo ní kí mo wá fún yín ni. Ẹ̀yin Ọ̀tẹ́dọ́lá, mo rántí pé ó sọ pé bàbá Tinubu ọ̀rẹ́ ẹ ni, billionaire nìwọ náà. Wọlé tó bàbá Tinubu lọ, bí ọmọ ló jẹ́ sí pé bá tẹ̀jọ́ rẹ̀ kó lọ sọ fún. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. O lè rán ọ̀yàn lọ sọ́dọ̀ Madam Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, kẹ́ lọ bèrè nǹkan tọ́lọ́run wí. Á sọ fún yín láláì fòyà. Ọmọ Ọlọ́run ni Elijah, obìnrin nìyẹn tó ń sọ̀rọ̀ láláì bẹ̀rù ikú, láláì bẹ̀rù àwọn kankan. Ẹ lọ find out. Ṣùgbọ́n èmi ní kí n kọ́kọ́ gbé wá fún yín ni. Ẹ lọ ṣe àwárí o. Mrs Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, ọmọ Ọ̀ṣun bí nǹkan ni wọ́n. Bàbá Adénúgà, àmọ́ ọmọ pẹ́yìn kì í sọ̀rọ̀, silent operator nìyí, ṣùgbọ́n ọ̀rọ̀ yóò ń ṣe silence mọ́ o. Ọmọ Yorùbá ògidì nìyí o, ọlọ́lá nìyí o, olówó nìyí o. Ọ̀rọ̀ yìí kàn yín, ọ̀rọ̀ yìí kàn yín torí pé kí ni ẹ ní business ní Nàìjíríà. Ọ̀rọ̀ yìí kàn yín torí pé bẹ́ẹ̀ ṣe lọ́mọ lẹ́ní ọmọ ọmọ. Ọ̀rọ̀ yìí kàn yín o, ó kàn yín. Mo sọ tèmi, mo wí. Kẹ́ ẹ dìde, kẹ́ lọ bá bàbá Tinubu. Ẹ dìde, kẹ́ lọ bá bàbá Tinubu, kẹ́ ẹ jẹ́ kí n tí mo sọ yìí, ohun tí mo sọ yìí kó wọ̀ wọ́n lórí. Ẹ jẹ́ kí n tí mo sọ yìí kó wọ bàbá Tinubu ní orí, kí ó lè ṣeé ṣe, kó lè túbọ̀, kó lè ṣe fún Nàìjíríà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tí ẹ bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ, ikú, àrùn àti wèrè lọ́lọ́run ló máa ṣẹlẹ̀ sí ìdílé ẹnìkankan nù yín. Ẹ jẹ́ kí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí ó ṣeé ṣe, kí Ọlọ́run kó lè mí sí ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, kẹ́ bá mi gbé information yìí dọ́dọ̀ bàbá Tinubu. Ṣe rí i pé Maiduguri, almost 1,000 people ní flood ti gbé lọ? Kí ló fún yín ní kíní pé owó tí a wá kán ló máa fi tún ayé wọn ṣe?
Is this thermostat? The one in the room?
Uh-uh.
This one.
Nítorí náà, ẹ dìde o, ẹ̀yin ọmọ èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá inú ẹ̀jẹ̀. Bó ṣe ń ká mi lára tó, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ọ̀rọ̀ yìí, kẹ́ bá mi fi sí bàbá Tinubu, kí ọ̀rọ̀ yìí kó lè di ṣíṣe. Olúwa gbà fún yín o. Àní ṣubú dáná o, àní wára wa tìta bá dé ilẹ̀ lérí. Olúwa gbà fún wa. Àárí bá ti ṣe, a máa rọ́nà gbégbà, ó máa tùbọ̀, ó máa tùṣe fún wa ní agbára àwọn tó ní ilé ayé, nípa ẹ̀jẹ̀ Jésù, nípa àwọn èdìdí ọ̀run. Olúwa máa dì wá mú. Àní ṣubú, àní ṣubú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Màá máa rí yín bá. Ẹ ṣé. Olúwa dúró tì yín. Ó dìgbà kan náà. Bye bye.